One Identity Framework designed to create a single trusted identity system for residents. Under the new law, NIMC will serve as the root certificate authority for the country's digital identity infrastructure, with expanded responsibilities around digital credentials, cybersecurity, and data protection. Residents of Ogbomoso North, Ogbomoso South, and Orire local government areas on Monday received the governorship candidate of the Allied People's Movement, APM, in Oyo State, Honorable Bimbo Adekanmbi, during a familiarization and appreciation visit to the area. The event, held at the Soun Ogunlola Town Hall, Ojagbo, Ogbomoso, attracted leaders of the APM, members of the APM PDP Alliance, party faithful, and other stakeholders. BCOS correspondent Aderemi Akomu was at the event. Staff reporter Bimbo Akombi presents the details.
The Soun Ogunlola Town Hall, Ojagbo, Ogbomoso came alive with music, cultural displays, and enthusiastic party supporters as the Allied People's Movement APM governorship candidate Honorable Bimbo Adekanmbi paid a familiarization and thank you visit to Ogbomoso land. Honorable Adekanmbi arrived at the venue alongside his running mate, Engineer Muftau Open Salau, the Oyo State APM chairman, Otunba Fagbemi Adegbenro, chairman of the APM PDP Alliance, Chief Dayo Ogungbenro, and other party leaders. The visit also served as the official presentation of the party's governorship and deputy governorship candidates to party stakeholders and supporters in the Ogbomoso zone ahead of the 2027 governorship elections. Speaking at the event, the Oyo State chairman of the APM, Otunba Fagbemi Adegbenro, alongside the chairman of the APM PDP Alliance, Chief Dayo Ogungbenro, commended Governor Seyi Makinde for his leadership style and the role he played in the emergence of the alliance. They described the APM as one united family, noting that the visit was also an opportunity to appreciate party members in Ogbomoso for their support and commitment during the party's consensus primary process. Addressing party faithful, the APM governorship candidate, Honorable Bimbo Adekanmbi, expressed appreciation to Governor Seyi Makinde for his support towards the restructuring of the party and the successful alliance process. He called on members to remain united and committed, assuring them of an inclusive administration if elected governor of Oyo State.
Gómìnà kò bá ṣiṣẹ́ lẹ̀ ní kò sí nǹkan tá à ń jù tí aláfẹ́ ṣe ìjọba ní ìsọ̀tò pẹ̀lú ọ̀dọ́ wọ́n sì tún mọ̀ ká ní fún wa lọ bí sáà kágbára yẹn lọ tó yí lọ ẹ̀ṣẹ̀ náà tó ìjẹba.
Honorable Adekanmbi also observed a minute silence in honor of victims of the May 15 attacks in Orire local government area and prayed for the safe release of those still in captivity. In his remarks, the deputy governorship candidate, Engineer Muftau Open Salau, described his nomination as a privilege for the people of Ogbomoso and urged party members to work together to secure victory for the party in the 2027 elections. Other speakers at the event included Dr. Saka Balogun, Honorable Bayo Bankole, Honorable Taiwo Alagbe, and the Onita Unity and sustained grassroots mobilization.
Fresh concerns over transparency, accountability, and institutional oversight have emerged in Nigeria's public sector following revelations surrounding the alleged existence of a ghost agency known as the Presidential Foreign Intervention Promotion Council, PFIPC. The controversy has continued to generate
After the president issued a disclaimer stating that the agency does not exist and warning Nigerians against dealing with individuals claiming to represent it. According to the presidency, the PFIPS lacks any legal foundation, while documents purportedly establishing the agency were allegedly forged.
Investigations further revealed that the alleged Director General of the Council, Prince Adeniyi Adeyemi, reportedly operated from an office within the Federal Secretariat in Abuja and allegedly secured official recognition through fraudulent means. Many Nigerians have described the development as both shocking and alarming, raising questions about how an agency allegedly without legal backing could operate within government premises for an extended period. The controversy deepened after reports indicated that the PFIPC was listed in the 2026 Appropriation Act with an allocation of over 1.3 billion naira for personnel costs, overheads, and capital projects. The development has sparked intense public debate, with many demanding a thorough investigation into how the agency found its way into official government records and budget documents. Meanwhile, the alleged Director General of the Council, Prince Adeniyi Adeyemi, is facing criminal charges, including forgery and related offenses. However, Adeyemi has denied any wrongdoing, insisting that he is not an impostor and maintaining that the matter should be determined by a court of law. A public affairs analyst, Henry Ude, described the development as a major embarrassment to the country.
It was a very unfortunate situation in our democratic development as a nation, because this is a monumental embarrassment. And apart from the implication to our image, it also tells a lot about the loopholes in government. And when you look at the whole situation as it evolved, there are so many questions to be asked.
Also speaking on the issue, Comrade Abiodun Bamgboye described the controversy as a reflection of deep-rooted governance challenges, stressing that anyone found culpable should be prosecuted in accordance with the law.
The news around what they called or what is called ghost agency is not really a surprise.
Nigerians, the case underscores the need for stronger checks and balances within the system to prevent unauthorized entities from operating under the guise of government authority. Gbemisola Adebayo, BCOS News.
BCOS TV is now on Naija TV app, and you can watch us from any part of the world. BCOS Web security is everybody's business. If you see something, say something. That ends the midday news. Thank you for watching. Good afternoon.
Ẹ káàsán, a kú àtàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín. Ayọ̀rìndé Ọlágòkè ńlọníròyìn yín. Àjọ tó ń ṣàkóso ètò ìforúkọsílẹ̀ láti gba káàdì ìdánimọ̀ ọmọlẹ̀ yìí, NIMC, ti forúkọ mílíọ̀nù 36 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn olùgbé tó ń gbé nílẹ̀ yìí lọ́nà tó bófin mu sínú àkọọ́lẹ̀ ìdánimọ̀ orílẹ̀-èdè yìí, bí ìjọba ṣe bẹ̀rẹ̀ ìṣàmúlò òfin tuntun kan àti àfojúsùn rẹ̀ láti tún àyípadà ètò ìdánimọ̀ lórí ìmọ̀ ẹ̀rọ ṣe. Àjọ ọ̀hún sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lónìí, èyí tí olùdarí fétò ìròyìn àjọ tó ń ṣàkóso ètò ìforúkọsílẹ̀ káàdì ìdánimọ̀ nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Adégòkè, fi síta lẹ́yìn ìpàdé àwọn tọ́rọ̀ kàn nínú àjọ ọ̀hún. Ó sọ pé pẹ̀lú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ́rọ̀ ètò ìṣúná àti ìlànà ààtò fétò ọrọ̀ ajé lórí ṣíṣàmúṣẹ òfin àjọ NIMC tuntun ọ̀hún. Òfin tuntun yìí tó fagilé òfin àjọ tó ń ṣàkóso ètò ìforúkọsílẹ̀ láti gba káàdì ìdánimọ̀ tọdún 2027 ló gbé nọ́mbà ìdánimọ̀ ilẹ̀ yìí NIN sí àárín gbùngbùn ètò ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìlànà èèyàn kan ìdánimọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ láti pèsè ètò ìdánimọ̀ kan ṣoṣo èyí tó dájú fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lábẹ́ òfin tuntun yìí, àjọ NIMC yóò sì sọ gẹ́gẹ́ bí olórí tó sọ lẹ́ka ìdánimọ̀lẹ̀ yìí, tí ojúṣe rẹ̀ yóò sì ràn dé àwọn orí ẹ̀rọ ìdánimọ̀ ayélujára, ààbò lórí ẹ̀rọ ayélujára àti dídáàbòbò àkọọ́lẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Àríwá Gúúsù Ògbómọ̀ṣọ́ àti ìjọba ìbílẹ̀ Oríire gbàlejò olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Allied People Movement, APM, nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, èyí tó ṣàbẹ̀wò mọ̀mímọ́ àti àbẹ̀wò ẹ̀ṣẹ̀wò dúpẹ́ ságbègbè ọ̀hún. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APM àti PDP ni wọ́n wà ní gbọ̀ngàn Ṣọ̀ún Ògúnlọ́lá tó wà ní ọjà Agbó nílùú Ògbómọ̀ṣọ́ láti kí ikọ̀ olùdíje fún ipò gómìnà APM nípínlẹ̀ Ọ̀yọ́ káàbọ̀. Aṣojú iléeṣẹ́ wa tó wà nílùú Ògbómọ̀ṣọ́, Adérẹ̀mí Àkànmú, bá wọn péjú síbẹ̀. Làbárẹ̀ tó kù rèé lẹ́nu Gbẹ̀ngà Olókèdè.
Gbàgede gbọ̀ngàn Ṣọ̀ún Ògúnlọ́lá rọ̀ṣọ̀mù lọ́jọ́ Ajé lásìkò àbẹ̀wò mọ̀mí-mọ̀ àti àbẹ̀wò ẹ̀ṣẹ́ mọ̀dúpẹ́ tí olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APM, Ọ̀rẹ́bù Bímbọ́ Adékànbí, ṣe sílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rẹ́bù Adékànbí, ẹni tí igbákejì rẹ̀, Ẹnjìnà Muftau Opunsalawu, náà kọ́wọ́rìn pẹ̀lú alága ẹgbẹ́ òṣèlú APM ní ìpínlẹ̀ yìí, Ọ̀túnba Fágbèmí Adégbènrò, alága àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú PDP APM, Olóyè Dayọ̀ Ògúngbènrò, àti àwọn tí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà gbèrú ní àwọn ikọ̀ onílù lónìí. Èrèdí àbẹ̀wò náà ní láti fi olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APM ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀rẹ́bù Adékànbí, àti igbákejì rẹ̀, Ẹnjìnà Opunsalawu, hàn àwọn tí ọ̀rọ̀ ẹgbẹ́ náà gbèrú àti àwọn olólùfẹ́ ẹgbẹ́ ọ̀hún nílùú Ògbómọ̀ṣọ́. Nígbà tí ó ń ṣe àfihàn olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APM, Ọ̀rẹ́bù Adékànbí, àti igbákejì rẹ̀, Ẹnjìnà Opunsalawu, hàn àwọn tí ọ̀rọ̀ ẹgbẹ́ náà gbèrú, alága ẹgbẹ́ òṣèlú APM, Ọ̀túnba Adégbènrò, àti alága àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú PDP APM, Olóyè Ògúngbènrò, wọ́n yin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé láwo fún ìwà aṣíwájú rere rẹ̀ tó fi ń darí ètò àkóso ìpínlẹ̀ àti ẹgbẹ́ òṣèlú náà. Àwọn méjèèjì ní ẹgbẹ́ òṣèlú APM jẹ́ ẹbí tí wọ́n máa ń fi ohùn ṣọ̀kan. Wọ́n ṣàlàyé pé èrèdí àbẹ̀wò náà ni láti mọ rírì àwọn aṣíwájú ẹgbẹ́ ní Ògbómọ̀ṣọ́ fún bí wọ́n ṣe fohùn ṣọ̀kan yan àwọn olùdíje wọn lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ ọ̀hún tó wáyé. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ níbẹ̀, Ọ̀rẹ́bù Bímbọ́ Adékànbí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Mákindé fún àtúntò tó mú bá ẹgbẹ́ òṣèlú náà pẹ̀lú àṣeyọrí tó bá ìlànà àjọṣepọ̀ tó wáyé. Ó wáá pè fún àtìlẹ́yìn gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láti jẹ́ kí àwọn olùdíje wọn gbogbo kí wọ́n jáwé olúborí. Ó ní àkóso alájùmọ̀ṣe òun ni òun yóò gùn lé.
Gómìnà kò bá ṣiṣẹ́ lẹ̀ ní kò sí nǹkan tá à ń jù fún aláfẹ́ ṣe ìjọba tó sọ tó pẹ̀lú ọ̀dọ́ tó wọ́n sì tún mọ̀ ká ní fún wa lọ bí sáà kágbára yẹn lọ tó yín lọ ẹ̀ ṣe lọ tó ìtẹ̀ bàjẹ́ dé.
Olùyẹ fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APM wá lo àkókò náà láti pè fún ìdákẹ́ ìṣẹ́jú kan fún àwọn tó faragbá nínú ìkọlù ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí níjọba ìbílẹ̀ Oríire, tó sì gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn náà Kí wọ́n gba ìdáǹdè wọn láyọ̀ àti lálàáfíà. Inú ọ̀rọ̀ igbákejì gómìnà ẹgbẹ́ òṣèlú APM, Ẹnjìnà Muftau Open Salawu, kí olùdíje fún ipò gómìnà àti àwọn tọ́rọ̀ kàn káàbọ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Ó ní ìyànsípò òun ló jẹ́ àǹfààní fún àwọn èèyàn ìlú Ògbómọ̀ṣọ́ láti dìjọ ṣiṣẹ́ papọ̀ láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà kó jáwé olúborí. Lára àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n tún sọ̀rọ̀ níbẹ̀ láti rí Ọ̀mọ̀wé Sàká Balógun, Ọ̀rẹ́bù Báyọ̀ Bankole, Ọ̀rẹ́bù Táíwò Àlàgbé, Ọba Gabriel Adégbọlá àti àwọn èèyàn míì. Lára àwọn tó péjú síbi ètò náà láti rí aṣáájú àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú APM, arábìnrin Tóyìn Ọ̀lànìyàn, tóun jẹ́ olùdíje ẹgbẹ́ APM lágbègbè náà, Ọmọọba Sanjọ́ Adédọ̀yìn, Ọ̀rẹ́bù Johnson Ògúndélé, Ọ̀rẹ́bù Bùnmi Oyèwọ̀ Michael, àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n gbàlejò ètò náà, George Ogunládé, Àríwá Ògbómọ̀ṣọ́, Timothy Oyèdòkun, Gúúsù Ògbómọ̀ṣọ́, àti Michael Alabi, ìjọba ìbílẹ̀ Oríire, Ọ̀rẹ́bù Shina Peter, Ọ̀rẹ́bù Akínwálé Akínwálé àti àwọn èèyàn jàǹkànjàǹkàn míì. Gbẹ̀ngà Olókèrè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Àwọn èèyàn ti ń kọminú lórí ìlànà gbangba làṣántà, ìlànà àkóyawọ́ àti nǹkan tó jẹ́ ojúṣe tó farahàn lẹ́ka iléeṣẹ́ ìjọba nílẹ̀ yìí lẹ́yìn tí ọ̀rọ̀ kan fojú. PC ló kọ́kọ́ jáde sí gbangba wálíà lẹ́yìn tí ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ ilẹ̀ yìí fi àtẹ̀jáde kan síta láti sọ pé òun ò mọ nǹkan kan nípa àjọ náà, pẹ̀lú àlàyé pé àjọ náà ò sẹ̀mí rárá, tí ó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti túra fún àwọn èèyàn tó ń ṣojú àjọ ọ̀hún. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe wí, àjọ náà ni kò ní àtìlẹ́yìn òfin rárá, nígbà tí àwọn ìwé tí wọ́n fi dá àjọ náà sílẹ̀ jẹ́ èyí tí ó jẹ́ ayédèrú. Ìwádìí tún jẹ́ kí ó di mímọ̀ pé ẹni tí ó pe ara rẹ̀ ní ọ̀gá àgbà àjọ náà ló ń ṣiṣẹ́ nínú ọgbà olùléṣẹ́ ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá, tí ó sì jẹ́ pé ọ̀nà èrú ni ó fi gba àyè ọ̀hún. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣàpèjúwe ìgbésẹ̀ náà bí èyí tó báni lẹ́jà fò tí ó sì tún ṣe ni lójú fìrí. Wọ́n sì ń béèrè ọ̀nà èyí tí àjọ kan fi lè máa ṣiṣẹ́ láìsí òǹtẹ̀ òfin nínú dúkìá ìjọba fún odidi irú àsìkò bẹ́ẹ̀. Awuyewuye náà tún peléke sí i lẹ́yìn tí ìròyìn jẹ́ kí ó di mímọ̀ pé àjọ PFI. Ìgbésẹ̀ yìí ló tún mú kí àwọn èèyàn máa tàkúrọ̀sọ, tí ọ̀pọ̀ sì ń béèrè fún ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ nípa bí àjọ náà ṣe rápálá wọnú ìwé àkọsílẹ̀ ìjọba tó fi mọ́ ètò ìṣúná rẹ̀. Wàyí o, ọ̀gá àgbà àjọ náà, Ọmọọba Adéníyì Adéyẹmí, ló ti kojú ẹ̀sùn ìwà ọ̀daràn nínú èyí tá a ti rí ṣíṣe ayédèrú ìwé àti àwọn ẹ̀sùn mìíràn tí ó fara pẹ́. Wàyí o, Ọmọọba Adéyẹmí ti ṣẹ́ lórí gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, tó sì ní òun ò fura òun sípò náà. Bákan náà ni ó tún ní pé ilé ẹjọ́ ni yóò yanjú ọ̀rọ̀ ọ̀hún. Olójú lámèétọ́ nípa ìṣẹ̀lẹ̀ àwùjọ, Ọ̀gbẹ́ni Henry Ude, ṣàpèjúwe ìgbésẹ̀ náà bí àdójútì ńlá fún orílẹ̀-èdè wa Nàìjíríà, pẹ̀lú àlàyé pé bí àjọ náà ṣe ń ṣiṣẹ́ ní olúléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá àti ṣíṣe àmójútó àwọn òṣìṣẹ́ tó lé ní 100 tí ó sì tún ní àǹfààní sí àwọn ìlànà kan jẹ́ ohun tó ń kọ àwọn èèyàn lóminú. Nígbà tí òun náà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, Comrade Abiodun Bámigbóyè ṣàpèjúwe awuyewuye náà, èyí tó ní ó jẹ́ ara àwọn ìpèníjà tó ń kojú ètò ìṣèjọba ilẹ̀ yìí, tí ó sì tẹnumọ́ pé ẹni yòówù tí ajé ìwà àbàjẹ́ náà bá símọ́ lórí ló gbọ́dọ̀ jó lamba níwájú òfin ilẹ̀ yìí.
Ìbànújẹ́ ló jẹ́ bí ìṣẹ́ àti òṣì ṣe pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tíjọba sọ pé kò sówó, pé àwọn ẹ̀ka báyìí wà tán dẹ̀ tó ń gbowó bọ́. Kò yà wá lẹ́nu. Ìdí tí ò fi yà wá lẹ́nu ni pé kò sí bí